Ẹ̀yin wá gbórí gbóyà, ẹ wá lọ report ní police station pé ìyàwó yín o, wọ́n kidnap ẹ o. Ta ló fún yín níyàwó? Láti bí yàn bá mú ọmọ ìdìyẹ sákàtà gẹ́gẹ́ bí ìjẹ́ ọmọlúwàbí ènìyàn, ọdún kìíní lọ, ẹ mọ anybody mọ́, ẹ rílé, ẹ rọ̀nù, ẹ dẹ̀ gbọmọ sábẹ́ ọmọ tó ní wọn kò gbúdọ̀ ṣe operation for 5 years, kò gbúdọ̀ lóyún fún 5 years, nítorí ó ní oògùn tó yẹ kọ́ ọmọ yẹn máa lò. Kò gbúdọ̀ lóyún fún 5 years. Ẹ ń rọ ọmọ yẹn lóyún, ẹ ń rọ lóyún, ẹ ń rọ lóyún. Nínú ọdún ìlàsán ti ní May, ó sì ṣẹ́yún kan, ẹ ó sì oyún sì jábọ́ lára ẹ̀. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ lọ́sípítù nígbà tẹ́ fẹ́ lọ gba ọmọ yìí, tẹ́ ẹ mọ̀ lọ́sípítù pé ẹ̀yin wá sọ pé ó tọ́pẹ́ fún yín lówó, kò fún yín ju 1.2 lówùsọ. 1.2 ní Tọ́pẹ́ fún yín, Tọ́pẹ́ fún yín 1.2. Àá gbé statement of account ẹ̀ jáde, ẹ má worry. Gbogbo transaction, gbogbo yẹn ṣe lọ àti wọ́n máa trace everything. Tẹ́ ẹ bá mọ̀, kẹ́ lọ mọ̀. Ṣe nǹkan kan mi nídàá tí bọ̀, mo mọ̀ pé àwọn nǹkan tó necessary, àwọn tó necessary máa ní. I'm not here for clout, but nǹkan tí mo ti jáde lẹ́nu òun ni wípé kí n lè ṣàlàyé fún yín pé interview tẹ ṣe yẹn, ẹ níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ jẹ́ kí wọ́n máa bú àwọn Celestial. Ọmọ Cele ní mí tọkàntọkàn, Cele ní mí tọkàntọkàn. Mi ò dẹ̀ ever. Ẹni tó lọ́n bá ní pé ẹ máa rí nínú ìwà àti ṣe ẹni tó bá yẹ pé lóòótọ́ láti bẹ̀rẹ̀ ẹ fẹ́ fẹ́ Tọ́pẹ́ ni bẹ́ẹ̀ ṣe lé ẹ fẹ́ fẹ́, ẹ lọ́mọ àwọn ẹbí ẹ̀. Kò sí bó ṣe lè complain fún yín, ẹ mẹ́yàn kan mọ́ tẹ máa rí, tó máa rí yín, tó máa mọ̀ yín, ẹ mọ̀ dílé ẹ fọmọ sọ. Ẹ wá sọ pé irú olùsọ bẹ́ẹ̀, kí ni ká pè? Ẹ wá tún sọ̀rọ̀ lẹ́nu, ẹ tún sọ̀rọ̀ lẹ́nu. Olùṣọ́, ṣé ẹ mọ ọ́fíìsì yín ni? Ẹ ọ́fíìsì yín àti olùṣọ́, ṣé ẹ mọ̀ nǹkan tó jẹ́ ni? Ẹ ṣe àrùkọ́ ọ́fíìsì yẹn kàn déédéé àyàbá, wọn kàn déédéé ẹ̀rẹ́, wọn kàn déédéé inherit ọ́fíìsì ni? Ṣó déédéé inherit ọ́fíìsì ni? Ọmọ wà lọ́dọ̀ yín fún 2.5 years. Wọ́n sọ fún yín pé ọmọ yóò gbọ́dọ̀ lóyún lọ hospital, àbí doctor sọ fún yín? Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ padà lọ sí hospital yẹn? Ẹ nígbà tí right authorities bá dé, nǹkan tí Tọ́pẹ́ ṣáà sọ, kò ṣàṣẹ́ni tó lè formulate ẹ̀. Àwọn èèyàn dóhun Tọ́pẹ́ mọ̀, àbáwọn èèyàn dóhun Tọ́pẹ́ mọ̀ ni. Mi ṣáà lè fabricate ohun Tọ́pẹ́. Ẹ má worry, ẹ jẹ́ kí right time dé. But nǹkan tí mo ṣe kọ́kọ́ jáde lẹ́nu, torí mi ì fẹ́ sọ̀rọ̀, mi ì fẹ́ sọ anything. Mo mú ẹnu mi dání. Mo kọ̀ rò wípé ẹ̀kan náà lèèyàn kú láyé yìí, ẹ̀kan lèèyàn kú. Ẹ lè pa mí, kẹ́ pa ọjọ́ ọ̀la mi, kẹ́ pa gbogbo ìdílé mi, kẹ́ pa gbogbo Nàìjíríà, kẹ́ pa gbogbo jìwọ́ wọ̀dẹ́, ẹ lè pa gbogbo wa pọ̀. Wọ́n bí yín dà. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kẹ́ pa gbogbo Nàìjíríà, ẹ tó bẹ́ẹ̀. Agbára yín ò tí tó bẹ́ẹ̀. Èṣù gan ò lè payẹ́rẹ́ wọn ò bí dà. Ni mo ṣe dé pé interview burúkú tẹ ṣe ní pálọ̀ tó wá ṣe lọ́dọ̀ yín, èyí wá ń jókòó, ọmọ tẹ ẹmọ tó ń gorí àyẹ. Kí ni reason tẹ fi lé Tọ́pẹ́? Kí ni reason tẹ fi lọ abandon Tọ́pẹ́? Kí ni reason ẹ? Ẹ ṣàlàyé fún gbogbo Nàìjíríà. Kí ni reason tẹ fi lé Tọ́pẹ́, tó jẹ́ pé tọ́tẹ lé Tọ́pẹ́ yẹn gangan gangan, láàrin 2 weeks tẹ fi lé Tọ́pẹ́, ẹ lọ bẹ̀ lẹ́ẹ̀kan? Kí ni reason tẹ fi lé Tọ́pẹ́? Ẹni tẹ sọ pé ẹ fẹ́, tẹ love, ṣèbẹ́ ní kó lọ sọ́dọ̀ àwọn family ẹni. Kí ilé ìṣẹ̀lẹ̀? Ẹ sọ fún gbogbo ọmọ Nàìjíríà. Ó ṣàgbé lọ́dọ̀ yín tẹ́lẹ̀ ni. Àwọn àbúrò yín, gbogbo nǹkan tó ṣe fún ẹ mọ̀ tó ní mi ṣe dùn tí àwọn ìnìkan lọkùnrin, àwọn àbúrò yín obìnrin ni wọ́n. Wọ́n gbà á. Gbogbo bó ṣe fìtí ní bẹ́ẹ̀ ṣe sọ pé ọmọ yẹn wá back territory ẹ̀ nínú ilé daddy tí báwọn àbúrò yín ṣe sọ, wọ́n gbà á. Kẹ́ bá lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mo sọ. Kẹ́ bá sọ pé èwo Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, èwo Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tí Mike Adenuga tó lè recognize ẹ̀, èwo Mike Adenuga nínú gbogbo Nigeria industry, nínú gbogbo both English and Yorùbá industry, tó lè recognize ọmọ yẹn single-handedly. Ẹ wá lọ gba check, ẹ rówó. Ìgbà tí kò wá sí kọ́bọ̀ mọ̀, ẹ wá ní kọ́mọ máa lọ bọ́lọ́ ṣe ṣerú ẹ̀ tó yẹ kẹ́ tó sọ̀rọ̀, ká máa gbá, ká máa rí wípé ah, wípé ẹ níbẹ̀rù ọkọ, ẹ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, pé ah, pity wà lára yín. Àbúrò yín lọ ṣòkiri, àbúrò yín lọ ṣòkiri, ẹ ti wò pé ó ti di kòròfo, ẹ jẹ́ kó máa lọ, kò sí wàhálà. Ọmọ yẹn, ẹ wá sọ pé ọmọ yẹn, how much is biscuit, how much is sweet? Ẹ wé gold ọrùn yín tó tó biscuit and sweet yẹn. Ẹ wé gold ọrùn yín, ẹ wé gold tó rà fún yín. Ẹ̀yin náà meye tó jẹ́ láyé tí gold wọn yẹn, meye tó jẹ́, meye tí gíráàmù jẹ́. Ẹ ló jí biscuit àti pure water. That's a slap on your face. Kí ló ń jẹ́ káwọn ìyàwó yín máa lọ? Kí ló gbé wọn kúrò? Àwọn ìyàwó yín tó ń lọ yẹn, kí ló gbé wọn kúrò bẹ́ẹ̀? Kí ló gbé wọn? Ẹ wo, ẹ jẹ́ kí n ṣàdákẹ́. Guys, I'm not here to do anything. I'm just here to, I was so pained, sincerely speaking. Like, I was pained. I was pained when I said the interview. I was pained. I was pained. I was pained. But no man yìí, ó tún rẹ́rìn. Ṣé wọn pé mo mọ̀ yín? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ mi. Níjọ́ tí mo wá sí church yín, tá wá sí tẹ́ ṣe prophetess and prophetess, prophet and prophetess, tá wá sí church yín tí mo rí Tọ́pẹ́, mi ò mọ̀ pé gbogbo nǹkan tó ọmọ ọlọ́mọ tí ń go through nìyẹn. Ẹ̀yìn ìgbà yẹn ló ṣàǹtí sọ fún mi. Ọmọ tó jẹ́ wípé, ah God, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ọmọ tó wà lọ́dọ̀ yín, tẹ́rù ẹ̀ wà lọ́dọ̀ yín, tí gbogbo nǹkan ẹ̀ wà lọ́dọ̀ yín. Ẹ wá gbọ́ wípé, ẹ̀yin náà lè fẹ́nu ara yín sọ, ẹni ẹ gbọ́ wípé ọmọ yẹn wà lọ́dọ̀ hairdresser. Ẹ̀yin náà rí condition bí tí Tọ́pẹ́ ń sùn. Ah ah, Ọlọ́run, Ọlọ́run mà kú iṣẹ́ o. A whole Nollywood celebrity, a whole Nollywood celebrity, kò tún wá ṣe celebrity lásán, ẹni tó ṣàánú fún yín rí, ẹni tó ṣoore fún yín rí, ọjọ́ kan, bó ti jọjọ́ kan tọmọ yìí múnú yín dùn, bó jẹ́ ọjọ́ kan, bó jẹ́ ọjọ́ kan, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká rántí pé ọjọ́ kan la máa kú o. Ẹ níbẹ̀rù Ọlọ́run. Ẹ wá gbogbo condition yẹn. Tọ́pẹ́ sọ fún mi, mo dẹ̀ sọ fún Tọ́pẹ́ nínú chat, mo ní, "Tọ́pẹ́, come to my place, please come to my place. Ọ̀nà kan náà làjọ ń gbé, please come to my place."
I was telling them, àṣìlá padà lọ́wọ́ ní church ní ẹni yẹn. Ọmọ yẹn sọ gbogbo nǹkan tó jọ. Only if I close my eyes, any I always, I'm just seeing my husband everywhere. I'm seeing my husband everywhere. Once if I close my face like this, it's my husband that I'm seeing. I'm seeing him everywhere. I'm seeing it everywhere. If I only the only time I get to see him is when I close my eyes. Ẹ wá lè wo, kẹ wo ọjọ́ yẹn, ọjọ́ kan, kẹ wá wo ọjọ́ kan yẹn fún ọmọ yẹn àti oore tó ṣe fún yín. Mi ní drag bàbá o, mi ní sọ̀rọ̀ kankan fún bàbá, but ọmọ yẹn ó sọ, ó ní pé they made me feel like an outsider. They made it known that I'm an outsider. Ọmọ yẹn tẹ́ ẹ sọ pé fẹ́ fẹ́, ó wá go through gbogbo bullying, ó go through gbogbo sí finish yẹn láàrin ẹ̀yin náà dẹ̀ mọ̀ àtàwọn àbúrò yín kan tó ṣe fọmọ yẹn ò dáa. Kí ni ìbá ṣẹlẹ̀? Kí ni ìbá dé? Ilé ayé ẹsẹ̀ mẹ́fà, ẹsẹ̀ mẹ́fà ló wà nínú ayé yìí. Kò sí nǹkan kan nínú ayé yìí, kò sí alágbára tó lè lórí ayé yìí tán, kò sí. Ọjọ́ kan la máa lọ, ọ̀tọ̀ọ̀tọ̀ láwáyé ayé. Ṣùgbọ́n wọ́n fi bully, wọ́n fi wo jẹ́ kọ́mọ yẹn wọ depression, wọ́n jẹ́ kọ́mọ yẹn wọ depression. Ẹ ṣe dáa o, olùṣọ́. Ẹ̀yin náà mọ̀ nǹkan tí mo sọ. Ẹ wá sọ wípé Tọ́pẹ́ mugbó. Ṣé Tọ́pẹ́ ṣe mugbó ni láti day one tẹ́tí rí, tẹ́tí mọ̀ tó wà lọ́wọ́ ẹ̀? Ẹ wá sọ pé ọmọ yẹn mugbó. Ṣó dáa? Ṣó dáa? Ọmọ yẹn tuntun ti kú tán. Ẹ wá léèyàn kan ló ń pè yín, èèyàn kan pè yín lóru wípé Tọ́pẹ́ ti dákẹ́. Ṣó dáa? Ṣó dáa? Ẹ ṣe dáadáa o. Mo forúkọ náà bàbúrà, mo fi orúkọ SB Joshua, mo fi tá gbogbo àjọ ń forí balẹ̀ fún, mo fi pè, mo fi búra wájú yín. Ẹ ṣe dáadáa o, wàláì, ẹ ṣe dáadáa. Ó yẹ kí gbogbo nǹkan tẹ́ bá ṣe pẹ̀lú ọmọ yẹn kí jẹ́ ọmọlúwàbí kó wà bẹ́ẹ̀. Nígbà tẹ́ ti mọ̀ pé ní nǹkan fọmọ yẹn ṣe, ìgbà tó wó ti wà lọ́wọ́ ẹ̀ ló yẹ kẹ́ ti lọ, kẹ́ ti ní kó máa lọ, kó lọ bá àwọn ìdílé ẹ̀. Ẹ̀dẹ̀ ẹ wá sọ pé ọmọ yẹn ń gbé lọ́dọ̀ ọ̀nkù ẹ̀. Ṣé àmọ́ gbọ́dọ̀ ọ̀nkù ẹ̀ ló ń gbé tẹ́lẹ̀? Kí ló gbé Tọ́pẹ́ dọ́dọ̀ yín? Kí ló gbé Tọ́pẹ́ dọ́dọ̀ yín? Àwọn ìbéèrè tó yẹ káwọn èèyàn máa béèrè ni o. Ṣọmọ yẹn ṣe international passport àbí ò ṣe international passport? Ṣọmọ yẹn miss biometric ẹ̀ torí tiyín àbí? Ṣọmọ yẹn sọ wípé òun ò ní travel tọkọ òun ò bá travel? Ṣe sọ gbogbo eléyìí jáde? Ṣe sọ gbogbo eléyìí jáde nígbà tẹ́ ń sọ̀rọ̀? Ẹ̀kọ́ ń tẹnumọ́ pọ̀ ọmọ yẹn bí 1 million, bí pé 1 million, bí ₦5 tóbìnrin fọkùnrin, ẹ pè bí ₦5. Ẹ wá wo orí yẹn, gbogbo bàtẹ́ ń gbé mọ́tò ẹ wá lè ra ẹ́ńjìnì sí mọ́tò ẹ̀. Gbogbo nǹkan táwọn àbúrò yín ṣe fún òun ni o mọ̀. Ó lè máa wò pé ẹ àwọn àbúrò ló ṣe fún. Ta ló mọ̀ bóyá nǹkan tẹ́yìn, nǹkan tó fún sínú fèrè ló fún jáde? Nǹkan pọ̀ o. Mo kò fẹ́ sọ eléyìí lórí ẹ mọ̀ pé gbogbo nǹkan tí mo sọ látàrọ̀ ṣe pé lórí interview tẹ̀ ṣe ni mo sọ ọ̀rọ̀ lé lórí. Mo ti sọ nǹkan kan, mo dẹ̀ dákẹ́ náà, mo sì dákẹ́ náà. Mo fi igi, mo fi gun síbẹ̀ nù. Mo fi igi, mo fi ṣe kíni, mo fi gun síbẹ̀ nù. Mo kò ní dákẹ́ má sọ̀rọ̀ ló jẹ́ kí n jáde sọ̀rọ̀ pé tàbí ẹ̀bà rẹ̀ ni sọ fún yín o. Interview burúkú lẹ sọ yẹn, interview burúkú lẹ dẹ̀ ṣe yẹn. Lọ́mọ tó bá yẹn rìnrìn àjò tọkọtaya ṣé with open eye, ẹ wá ní ọmọ yẹn ń bẹ̀bẹ̀ fún kinní kan. Tọ́pẹ́ tèmi mọ̀, ẹ jẹ́ kí Tọ́pẹ́ cut everybody off. Ó cut it off títí títí, ó tún cut it off lórí àti Folúkẹ́ Dáramọ́lá. Ó cut it off, ó cut gbogbo ṣé ti ní kéèyàn jẹ́ ok. Gbogbo ìdílé ẹ̀ ni ò dáa. Kò yẹ kí gbogbo èèyàn ọmọ Nàìjíríà mọ̀ pé wàhálà ní nǹkan wà bẹ́ẹ̀, wàhálà wà bẹ́ẹ̀. Nígbà tí ẹni tó gbé ọmọ yẹn lọ sọ́sítù, tó lọ register Tọ́pẹ́ sọ́sítù, tó sanwó surgery ẹ̀, tó sanwó everything yẹn, àwọn family ẹ̀ ló sanwó surgery tí Tọ́pẹ́ ṣe. Àwọn family mummy ẹ̀ ló sanwó ẹ̀. Àwọn family mummy ẹ̀, àwọn ló sanwó hospital, ẹ ẹ ẹ millions of naira tó fi ṣe surgery, àwọn ló san. Kò sí anybody tó san. Nígbà tó ọmọ yẹn wà nínú owó. Ẹ wo, mo ti gbọ́, mi ní sọ nǹkan kan mọ́. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n dá dé bẹ́yẹn. Ta ni ilé tó ń pè mí kí wá kó sí mi kó sí ẹjọ́ torí ọ̀rọ̀ yẹn kó ló bá mi wá ṣe rí? Ẹni tó bá ń fi ọ̀rọ̀ ọmọ yẹn chase clout, ó kò kọ́ náà. Mi ò lè fi ọ̀rọ̀ Tọ́pẹ́ chase clout, kò ṣe bẹ́ẹ̀ sí mi, torí mi níbẹ̀rù Ọlọ́run. Mo níbẹ̀rù pé ọjọ́ kan ó máa èmi náà, ibi tó lọ yẹn, èmi náà máa lọ. Ṣùgbọ́n kọ́lọ́run jẹ́ kọ́dún kó jìnnà síra wọn, kí má bọ́jọ́ lọ́jọ́ lọ. Orí mi ò dẹ̀ ní gbàbọ̀dẹ̀, ṣẹ̀dá mi ò ní gbàbọ̀dẹ̀. Àbọ̀dẹ̀ ikú, àbọ̀dẹ̀ iṣẹ́, àbọ̀dẹ̀ àrùn, àbọ̀dẹ̀ ohunkóhun kò ní jẹ́ lórí mi lórúkọ Jésù. Ẹni bá porí mi, á fẹ̀mí ẹ̀ di. Ẹni bá gbàdúrà òdì lé mi lórí, á fẹ̀mí ẹ̀ di. Ẹni bá di kándù burúkú lé mi lórí, á fi orí ẹ̀mí àtẹ̀mí àwọn ọmọ àtẹ̀mí ìdílé á fi di. Ẹni tó bá sọ pé nǹkan tí mo sọ yìí tí mi tẹ̀ ti sọ̀rọ̀, ẹni tó bá sọ wípé òun fẹ́ gbé ìgbésẹ̀ kan òdì lé mi lórí, lágbára lọ́wọ́ náà àti tọ́lọ́run bá sí lókè, á fi ẹ̀mí ẹ̀ á fi di. Agbára lọ́wọ́ náà. Ẹni bá dìde òdì, ẹni bá gbàdúrà òdì, àdàbí tó bá yẹ pé mo bá fi ẹyọ kan ṣo parọ́ nínú gbogbo tí mo sọ nìkan, àdàbí tó bá yẹ pé gbogbo nǹkan tó ọmọ yẹn sọ fún mi àti gbogbo àwọn nǹkan tó wà lọ́wọ́ mi àti gbogbo nǹkan tí mo mọ̀, tó bá yẹ pé lóòótọ́, tó bá yẹ pé irọ́ kan ṣo wà ń bẹ̀, tó bá yẹ pé kò ṣe pé ọmọ yẹn ló sọ nìkan ni, àdàbí tí bá parọ́ ẹyọ kan mọ́ ni, tí bá ti parọ́ ẹyọ kan mọ́. Àti gold, ẹ wá ní gold, ó ra gold fún yín. Ẹ mọ̀ pé ó mú gbóngbà yẹn o. Ẹ jọ, kí ló fi hàn fún yín? Kò ṣèfẹ́ ló fi hàn fún yín ni? Àbí ṣé Tọ́pẹ́ wá desperate pé kò lọ́kọ láyé yìí mọ́? Ṣé Tọ́pẹ́ desperate ni? Ṣẹ́rí mi nídàá ti sọ anything, mi nídàá ti fẹ́ sí àgbàlagbà. Tẹ́ bá mọ̀ pé lóòótọ́ lẹ fẹ́ fi ọmọ yìí lóòótọ́ lóòótọ́, 2.5 years, ó ń ṣe kékeré tọmọ fi kò ń ṣe pé fi ṣe relationship nìkan, ó ń sùn, ó ń jí nínú ẹjọ́, ń jí lórí bẹ́ẹ̀dì kan náà ni. Ìgbésẹ̀ wo lẹ gbé? Ó yá, ẹ jẹ́ ká lọ sí ìdílé Tọ́pẹ́. O ò ṣe bí wọ́n ló fẹ́ lọ, àmọ́ family ẹ̀ ò dàbí wọ́n ṣe. Ok, family ìyá ò dà. Kí ló dé tẹ̀ wá family bàbá lọ? Kí ló dé tẹ̀ wá family bàbá kọ̀ọ̀kan lọ pé, ah, ọmọ yín, mo fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan lórí ẹ̀, mo fẹ́ ṣe àwọn àtúnṣe, mo fẹ́ gbé níyàwó, mo fẹ́ ṣe àwọn kẹ́yìn wá wá lọ, kẹ́ lọ gbé ìgbésẹ̀ yẹn. Kẹ́ gbé ìgbésẹ̀ yẹn, ẹ gbé ìgbésẹ̀ yẹn. Ẹ dẹ̀ pé ayín lólùṣọ́, ẹ jẹ́ kí wọ́n máa bújọ Celestial pé ìjọ Celestial ìjọ payanpayan ní.
Gbogbo ẹ̀yin tí gbogbo ìjọ Celestial fẹ́ bàjẹ́ látọwọ́ ẹ̀, ó kù yín ọkọ Ọlọ́run ẹ bọ́ Ọlọ́run, Ọlọ́run tó dá Celestial ẹ á dìde, á dìde. Àṣírí ẹni bí òní kò ní bò nínú ìjọ yìí, á dìde. Ẹlẹ́dàá wọn yẹn náà. How you keep saying in that interview, you push that dirty narrative out, you push that. Ọmọ tó yẹ kó tiẹ̀ ti sunlẹ̀, gbogbo nǹkan tó wọn yẹn pariwo, wọ́n ní mo máa kú níjọ́ yẹn, wọ́n ní mo máa kú níjọ́ yẹn, ẹjọ́ ẹjọ́, wọ́n ní mo máa kú níjọ́ yẹn. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n kàn dá lébẹ̀ yẹn, because I'm not just here for clout, I'm not here for views, I'm not here for all these things. It's not a thing of joy, it's not a thing of nǹkan tí ẹ pé èèyàn máa proud for, it's not a thing pé it's not a thing for that. I don't want to do anything. I don't want to do all these things, but I'm just going to keep quiet because at the end of the once they are ready, they will treat it up legally. So why am I wasting my time? But only interview tí máa yẹn ṣọ̀ṣe. No, wọ́n máa gba mílíọ̀nù wọn, they will do the autopsy, they will do the autopsy. Autopsy ò ṣe kìíní tọ́ba yẹ pé wọ́n drag ẹ̀ lọ́dọ̀. No, the burial is still going as fixed. Ọjọ́ Thursday tó máa sí yẹn náà lọ́ máa sí, but they will do the autopsy before then. Autopsy is definitely, they are going to do it. Ṣèbí sample lọ́kọ́ máa gbà lára òkú, sample lọ́ máa gbà lára òkú tó máa fi ṣe autopsy. Kò sí nǹkan tó fẹ́ delay òkú fún.